Jọ̀ọ́, bá mi bẹ́ẹ̀ náà.
Sinmi, gbogbo kí ló ṣẹlẹ̀?
Má dáná ewu lò tó bá yà á dìde kúrò níbi tó kúnlẹ̀ sí. Ó ń káàpù ni kò lè sọ pé Mr Nice ó ti yẹ.
Ah, mo nice jù. Ẹ́ bá mi bẹ́ẹ̀, ó jọ dáríjì mi. Lẹ́yìn Ọlọ́run, ìwọ ló kàn. Jọ̀ọ́.
Babe, tẹ́lẹ̀ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ ẹlẹ́bi, kò tún yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. Ìwọ náà ló ṣáà ń bẹ látàárọ̀, ó dé dáríjì wọn.
Kí ni? Ó kàn ń sọ bẹ́ẹ̀ ni. Ṣé ó mọ nǹkan tó ṣe fún mi ni? Ah ah, lẹ́ni tí mo béèrè ₦3 million lọ́wọ́ ẹ̀ lásán tó ń stress me over ẹ̀. Kò gbé call mi fún 24 hours. Kí ló máa ló ṣẹlẹ̀? Wọ́n ò pé òkè ilé làpò tí ń jókòó déjì.
Ah. Ah. Babe, owó tí mo ti send látànà, bank problems nìyẹn náà.
Ẹ mo rí i, àzàtà náà yẹn kò ní mínì mọ́.
Ọ̀.
Ẹ.
Wo, account mẹ́rin ni mo ní. Mẹ́ta ń bẹ̀ tí family ni. Ẹyọ kan ń bẹ̀ ló jẹ́ tèmi. Tẹ́yọ kan yẹn ni mo fi send owó sí látànà. Bank problems ni, kì í ṣẹjọ́ mi. Tí n bá ever transfer ẹni owó sí ẹ nínú mẹ́ta yẹn, ìyàwó mi máa mọ̀.
Ẹ dúró tíyàwó ẹ, èkùrọ́ lálábàkọ ẹ̀ wá, àbí ṣebí báǹkì mẹ́rin ló ní, ẹyọ kan péré ni wọ́n lè fi ṣe transfer sí mi. Ooo, mẹ́ta tó kù yẹn èmi ò wà important, right? Ẹ nà án, ẹ máa níyàn lé, ẹ máa dọ́kà láàmú ta ọkà tẹ́tí wá ń dà láàmú yẹn, ẹ ní ṣe bó ṣe yẹ kẹ́ ṣe, wá padà lọlé náà, wá lọ dààmú yàn ẹ ṣoré mi Fèmí sílẹ̀.
Ọkà tó wà ń ta ó sàn ju iyán ilé lọ.
Ẹ nà án, if your wife fit run am, make I know.
Má ṣe mi báyìí.
Àlàní, jókòó.
Ah, mi lè jókòó.
Ẹ dúró ń bẹ̀.
Ah, ó pè mí kí n wà báyìí. Àfi tí n bá gbọ́, mo ti dáríjì ẹ̀.
Ok, mo ti dáríjì ẹ. Mọ́tò tó fẹ́ rà fún mi ńkọ́?
Tí mọ́tò òṣòro, ìyẹn ò ṣòro rárá. Ṣé bí mi ni? Ṣé o mọ position mi ní society ni? Ìyẹn ò ṣe problem rárá. Tí mọ́tò yẹn.
Mo ti lọ jókòó. Everything you said.
Ṣé o ti dáríjì mi?
Tí ẹ sì jẹ́ kó jókòó ná.
Ṣé o ti dáríjì mi? Kò sọ pé mo ti gbọ́.
Mo ti dáríjì ẹ, jókòó, but everything you said would be used against you in the court of law.
Definitely. Ẹ já mu kan, ẹ já mu kan.
No, ẹ̀yin náà lè sọ pé àní tètè kúrò. Mi mọ̀ pé very early báyìí ló máa jẹ́. Mi mọ̀ pé ó máa yá báyìí. Ẹ máa bọ̀ ń sìn mà. Ẹ mú lẹ́yìn tí mo fẹ́ lọ gbé tẹ́lẹ̀ bọ̀ ma plans ti change náà nìyẹn, máa lọ pick one later. I'll be with you shortly, ma.
Ah, gbogbo ẹni tó máa ń bomi mi nínú ilé yìí, èpè mi ló máa pa wọ́n.
Mọ́mí, Mọ́mí Joy, kò sẹ́ni tó ń bomi yín, ike yín jò, ẹ wo gba bẹ́ẹ̀. Mo pa ló ti jò tán, kò sẹ́ni tó lè bomi yín.
Ah, mo pọnmi síbí lánàá kí n tó jáde.
Ẹ wo.
Mọ́mí Joy, ẹ káàárọ̀, báwo?
Ẹ káàárọ̀ o, Mr. Fred.
Tó wà pa.
Uncle Fred.
Kí ló ṣẹlẹ̀?
Ah, omi tí mo pọn síbí lánàá, gbà tí máa jí láàárọ̀ yìí, mi ò rómi nínú bíbá yìí mọ́.
Mo ti sọ fún wọn kán lọ díke wọn, wọn ò gbọ́.
Ó ń jó àbí ẹ̀yin náà lọ di ẹ pẹ̀lẹ́. Báwo?
Mo ní àtàwọn guys dúró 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 lánàá pé ẹ bá ti dé kẹlẹ ṣàyẹ fún wa.
Pẹ̀lẹ́, ṣòrí ìgbà tẹ́mi wọlé lánàá, ìwọ ti sùn, ó ti ń hanrun. Tó bá mọ traffic tó mú mi lánàá, mo gbé customer kan lọ sí Ṣàngó Tẹ̀dó. Ṣé gbogbo bí ẹlẹgánsà yẹn báyìí, ó di pa ni Ọlọ́run.
Ẹ̀yin tí bá mọ̀ pé ẹ máa lọ Lẹ́kì lánàá, n bá ti pè yín torí.
Kí n gbé ẹ dání àbí orí ẹ ò pé. Kí fi iṣẹ́ tèmi lẹ̀ kí n máa gbé ẹ kiri.
Ẹ bá mi mú nǹkan bọ̀.
Ẹ mo ti bẹ́ẹ̀ mú. Ìyá Joy, ẹ̀yin àti Bọ́m̀bẹ̀ lẹ́yìn máa fẹ́ra yín gbẹ̀yìn. Àmọ́ tọkọ yín bá mọ̀, ẹ má ní mi wà ń bẹ̀ o. Mi ò lè káwọ́ sẹ́yìn rojọ́ o.
Bá mi jọ ẹ lọ àwọn díke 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 wọ́n máa ń díke yín, ike yín ti ń jò.
Ike mi òjò, kò sí kankan tó ṣe ike mi, ike mi òjò. Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń pọnmi sílé ni ike yìí òjò?
Ta ló lo omi yín?
Ọ̀dà wọ́n máa mo ti sọ fún wọn.
Ẹ.
Ike wọn ń jò, ó ń jò lábẹ́, kọ́ lọ wá solution sí.
Aṣọ ìgbà là ń dá fúngbà, ṣèbí ìgbà ló nígbà kàláyé. Òkèkékè jálẹ̀ òru gànjọ́.
Ẹnìkan kò mọ̀ bó ṣe rí o lọ́kàn mi. Ẹni lórí ìyẹn kò ní fìlà, ẹni fìlà yẹn kò ní orí o. Ìbò lọ́rọ́ lè gbé yàrá o, bóyá kí n látúnyàn. Ìbò lórí gbé yan orí wọn. Ooo, kí n látúnyàn. Time. Time, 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 time. Ah, ìgbà. Love and the emotion are bringing frustration.
Madam. Madam, àti délé.
Oh, sorry. Should I send the money to the same account?
Eh, same account yẹn náà.
Alright. I'm sending it right away.
Ṣé same time náà ni kí wọ́n gbé yín lọ́la?
Eh. Okay. Check it. Ó yẹ kó ti wọlé. Thank you.
Ẹ̀sùn wọ́n dà pé ti ṣe mistake o, 50,000 lẹ́sẹ̀ sí mi.
No ṣe mistake.
Ẹ kàn fún mi ní ₦50,000.
Yes. Take care. Moshe. See you tomorrow.
₦50,000. Owó kí ni?
Aṣọ ìgbàlà ń dá fún
Yes.
Ìgbà.
Welcome. Olúwa mi. Madam. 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 Welcome, ma. How is you? Kí ló ṣẹlẹ̀? Wọ́n tún bẹ̀rẹ̀. Wọ́n tún ti bẹ̀rẹ̀. Àárọ̀ yìí náà gbà tó ń lọ mú kí wọn. Wọn ò dáhùn. Wọ́n tún dé. Wọn ò dáhùn. I need to call doctor.
Ẹni lórí ìyẹn kò ní fìlà.
Alani.
Irọ́ ni o.
Irọ́ I love this color.
It's a lie.
I love, love it.
Wow. Wow.
This is so beautiful.
Wow.
This is so beautiful.
Wow.
This is so beautiful.
This is beautiful. Ah. I'm so happy for you, ọ̀rẹ́ mi. Ah.
Thank you, baby.
Wow. Ah, This is beautiful.
Alani. Yeah! Oble! Yeah! Baby, shout out to you. Oble! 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 Máa bá ìsọ̀rọ̀ later láì.
Congratulations.
Oble! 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 Oble!
Wow, this is beautiful.
Yeah!
Ẹ lè ṣí roof yẹn náà, ó ní roof lókè.
Really?
Yes.
Wow! Ah, baby,
Ọmọ rẹ̀ mi.
I'm a pop champagne.
Ògbójú mi já.
Ó pọ̀!
Yeah. So, ma, yes, ma. Èmi ti fẹ́ máa lọ tèmi.
Má pẹ́ díẹ̀.
Yes.
Má pẹ́ díẹ̀, wọ́n kàn ṣe fún ẹ.
Ẹ má worry, ma chairman pé kí n má gbà kankan lọ́wọ́ yín. Yes, ma.
Baby, wọlé sí.
All right, sister.
So beautiful, thank you.
Wọlé sí bí ó di Fẹlá shrine.
Yeah.
Ah ah. What exactly is happening in this house? Kò yé mi. Ó ṣe jẹ́ wípé Simi nìkan làwọn big big men máa ask out all the time. Even same thing ló máa ń ṣẹlẹ̀ tèmi àti ẹ̀ bá jáde. Òun kan yìí ló ń date àwọn senator. Òun kan yìí ló ń date àwọn top top people nínú ìlú yìí. Àwọn tí wọ́n ń lo Benz, àwọn tó ń lo Lamborghini.
Àwọn small boys onímọ́zù, oníkòrólà, àwọn bíi Uber driver, àwọn yẹn ló máa ask èmi out. Láì ṣe pọ́n forí tèmi náà rún mú. Àbí ìdúró náà, ṣé kìí ṣe wípé Simi ń ṣoògùn ṣá? Gbọ́n oògùn ló gbọ́dọ̀ jẹ́. Mo ní láti bá a sọ̀rọ̀ kó fọ̀nà hàn mí.
Èmi ṣoògùn? Ọlọ́run máa jẹ́. Ó yẹ kó mọ̀ mí, mo wà about skin mi gan. Ṣé mi lọ́ọ́ máa gbọ́ṣẹ́ fún ti máa wẹ ọṣẹ wèrè kan fún 7 days àbí 10 days? I don't have time for all that. Ọ̀rọ̀ ayé mi lójú méjèèjì gan-an, mi ì tí gbárùkù tì, so máa lọ máa ṣoògùn tọkùnrin kan. Èé, èmi ò ráyè gbogbo yẹn, mi ò ráyè. Máa ní kí ẹ máa jí èmi jẹ́ pé skin mi kì í fẹ́ kó ṣá, máa wẹ ọṣẹ wèrè kan. I can't do it. Ah babe, social media wà ń bẹ̀, wàá múra, wàá fine, you take pictures, wàá lọ gbogbo àwọn ọmọ bí mo ṣe máa ń lọ àwọn jáde yẹn ẹ, àwọn ibi tó fine bẹ́ẹ̀ náà ni picture ẹ ṣe máa rí. Tó bá dé party, wàá make sure pé o ti wọlé nígbà tí everybody jókòó, wàá wọlé bíi pé wọ́n ló kó everybody jọ ni. Ajé center of attraction, yes.
Ah, well, èmi believe pé òun ṣoògùn ni, but since tó dẹ̀ ti sọ fún mi pé ó ò ṣoògùn, kò sí wàhálà ń gbà yẹn. Tẹ́lẹ̀ mo wò pé ah, bí a kò kọ́ mi bó ṣe ń pẹja, kó má fún mi lẹ́ja jẹ. Gbogbo tó dẹ̀ tí insist pé ó ṣoògùn, kò sí wàhálà, it's fine.
Kí n kọ́ ẹ bó ṣe ń yà kí n gbọ́n. What is wrong with you? Ṣé torí ẹ̀ ló ṣe wà múdì?
Yes no.
Àlàyé ò rí nǹkan rò, ò rí nǹkan rò. Bóyá kò dìde kó jẹ́ ká jáde, torí an idle hand is the devil's workshop. Bóyá kò dìde kó jẹ́ ká wá bí lọ. Òrò oníjìnlẹ̀ tó tó bẹ́ẹ̀ yẹn, wọ́n fẹ́ lè lémi ni mo pàyà mi.
Kò sí.
Bọ̀bọ̀, dìde kó jẹ́ ká lọ jọ̀ọ́.
Ìgbà ẹni kò ní kọjá ẹni.
Ṣé gbogbo ìranu òṣì tó fẹ́ mi fún leléyìí ni? Àbí kí ni gbogbo nonsense báyìí? Ṣé nǹkan táwọn ẹgbẹ́ ẹ̀ tó ń filé ayé wọn ṣe leléyìí ni? Ẹ́ gbàgbà tó tọkọ ìyàwó ṣe, kí ló fẹ́ mi wálé fún? Owó ò rí fún mi, ìyẹn aṣọ ò rírà fún mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ni ìranù? Ó rọ́rọ̀ sọ àbí ó ká ọ lẹ́rán àbí? Òun wò mí, ó sọ mí dìdìdìrìn àbí? Òun wò mí, ó sọ mí dìdìdìrìn, ẹgbẹ́ ẹ̀ wò mí àbí? Kí ni gbogbo òṣì eléyìí náà? Kí ni gbogbo òṣì eléyìí náà? Kí ni gbogbo eléyìí? Kí ni gbogbo eléyìí? Bá sọ̀rọ̀ náà. Kí ló dé? Kí ló fẹ́ mi fún? Kí ló fẹ́ mi fún? Ẹ́ bó ṣe máa káwọ́ lẹ́wọ́ náà nìyẹn, ò ní sọ kankan. Kí ló fẹ́ mi fún? Kí ni gbogbo eléyìí?
Láyé ní sọ̀rọ̀, ṣé èmi ló ń pariwo mọ́?
Ṣo ṣẹ́kù síbi kan ni? Ẹ̀hẹ́n.
Èmi ló ń pariwo mọ́. Àbí? Ẹjọ́ ẹ̀kọ́. Ẹjọ́ ẹ̀kọ́ àtọ̀ rárá. Bọ̀ orí ẹ̀ ò pé ṣá. Tó bá yẹ kó fún ọ, máa jẹ́ kó yẹ pé orí ẹ̀ ò pé.
O ò ṣe máa sọ.
Nígbà tó ti bọ́ ìlú bàtà tó wọ̀, tó ti level wálẹ̀, mo ti gbọ́, o ti ní problem. Now, let me now tell you. Nígbà tí ó wà nílé bàbá àti ìyá ẹ̀, àwọn owó tèmi ń ná lé lórí, ṣé wọ́n ná lé lórí?
Oh no.
Yes! Tágbára mi bá ká ni màá ṣe, mi ì lè torí ẹ̀rọ jalè. O rẹ̀ ní ìtẹ́lọ́rùn ni. Gbogbo tí yẹn. Báwo sọ̀rọ̀ náà? O fẹ́ kí mi lọ máa ṣe nǹkan táwọn òbí ẹ̀ ṣe fún ẹ, kí máa ṣe fún ẹ. Ṣé wàá ókè? Nígbà tó ọdẹ òbí ẹ, ṣé wọ́n rà ẹ̀ fún ẹ ni?
Ẹ kú lé o.
Àwọn ẹ̀rọ
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ ń bí?
Bó ṣe ń bi ní nìyẹn o.
Kéè! Bá a ṣe ń bi ni wò, kí ló kàn ẹ́? Kò sí nǹkan kan jàre.
Kí ló ṣẹlẹ̀ ní kò ṣàlàyé fẹ́mi fòun lẹ o, kí ló ṣẹlẹ̀?
Èwo mọ́ mi, ṣe ni àwọn àti àwọn wọn ṣe ni wọ́n ń jà látàárọ̀. Ìyàwó ní wọn ò fún àwọn lówó, wọn ò tọ́jú àwọn. Ìpè yà ń jẹ wọ́n. Látàárọ̀ lọ tí ń bá wọn jà tó wọ́n argue, ó ti sú mi.
Bísọ́lá ya mi.
Ẹ wo màmá ẹgbẹ́nu sọ̀hún jàre, kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń sọ? Ìyá tó bímọ kínní, kí lẹ̀ ń sọ? Ẹ
Ẹ wá òkè ṣá.
Ṣó gbádùn?
Filẹ̀, filẹ̀, má
Ṣé mo tó ẹ? Ṣó gbádùn? Ẹ ṣó gbádùn? Ẹ Ṣé gbogbo ẹbí yín ṣe fẹ́ dá ọjọ́ ọ̀nà mi ni?
Fi sílẹ̀ sẹ́. Fi sílẹ̀.
Ẹ ṣe fẹ́ dá ọjọ́ ọ̀nà mi ni ìyá? Ẹ tó sọ̀rọ̀ ṣe fẹ́ dá ọjọ́ ọ̀nà mi ni?
Bísọ́lá. Èmi lè nawọ́ sí lójú.
Ẹ̀yin mélòó ṣe ṣẹ́kù síbì kan ni? Ẹ ẹ̀yin ìran kíran yìí, ẹ kó ṣì dànù. Ọ̀rẹ́ bẹ̀ dà.
Ọlọ́run mọ́ mi ilé fún láyé jẹ́ o. I swear to Almighty God. Tí màá ṣe yìí ní mélòó lára ẹ̀, máa nà ẹ̀, máa nà ẹ̀. Ṣé tí mi kò tẹ gbé wálé, ẹ mọ nǹkan tẹ máa ṣe sí o, ẹ mọ nǹkan tẹ máa ṣe sí o. Ẹ mọ nǹkan tó.
Láàrin iwájú, ṣé ìyàwó ẹ̀ rèé?
Ọmọ ọ̀rẹ́ yín tẹ fẹ́ fún mi.
Òun ló ya wèrè báyìí. Òrí bó ṣe tì mí tí mo ta gọ́gọ́ ni. Ṣé bá ṣe máa máa bá lọ rèé?
Ọmọ ìyá Káyọ̀dé ni. Bestie yín.
Torí pé ó jẹ́ bẹ́ẹ̀ sí mi ni kó wá bà tèmi jẹ́. Bá ṣe máa máa bá lọ rèé.
Roscoe ní Deeper Life, èmi senior man.
Ẹ́n.
Roscoe ló lọ yẹn.
Aláti ṣe tèmi, ó máa ti ṣe ààrẹ.
Ẹ̀dẹ̀ má jọ padà
Torí tí n bá múra, mo lè forí sán kínní yìí.
Màámi, ẹ má jọ padà bá yẹn o. Ó lè gún yín ní nǹkan. Ó ń fọ́gò.
Mo ti gbọ́, kí n lọ bá nulẹ̀ kí n tu. Tó bá yẹ pé ní gòfìfọ́ ni, jẹ́ lọ bá nulẹ̀ kí n tu. Mọ́ dìde o, mọ́ kú òbí, mọ́ kú òbí ò ní sórí burúkú o. Ẹ̀yin méjì mo bí mọ́ kú òbí o. Bísọ́lá yá mi, Bísọ́lá.
Time, Origin bring to you.
MSP on the mix, baby.
Time, time, time. Somebody put up, somebody put up, somebody put up, time, time, time. Somebody put up, somebody put up, somebody put up, time, time, time. Somebody put up, somebody put up, somebody put up, time, time, time. Somebody put up, somebody put up, somebody put up, time, time, time. Ìgbà ìgbà ló pé bẹ́ẹ̀. T-I-M-E o. Ìgbà ìgbà ló pé bẹ́ẹ̀. T-I-M-E. Ìgbà ìgbà ló pé bẹ́ẹ̀. Time. T-I-M-E. Ìgbà ìgbà ló pé bẹ́ẹ̀. Ta kókó láti bára ẹni sòtọ́ ọ̀rọ̀ o, kìlà ńlá yẹ fún. Àtijọ́ ta ti lè ṣàtìbà. Ẹ jẹ́ kára rojinlẹ̀ o. Your time.
Easy, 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 easy.
Working against me 'cause of my time makes you a clown.
Orúkọ mi ni Àtàndá Martins. Mo rí bó ṣe ń ṣe níbẹ̀ yẹn, mo dẹ̀ like ẹ̀ ni mo fi ní kọ́ pè ẹ́ wá. Tó bá mind, ṣé mo lè jọ́ra ẹ̀?
Ọ̀rẹ́ mi, jọ, mo ní láti béèrè questions kan lọ́wọ́ ẹ̀. Mọ́tò wo ló gbé wá síbí bá?
Mi ò gbé mọ́tò wá síbi o, cab ló gbé mi wá.
Are you for real? O dẹ̀ ní guts láti máa ask irú èmi out. Ṣé o wò mí látòkè délẹ̀ ni? We are not in the same caliber. Ah, are you kidding me? Like, wo bó ṣe rí, wo bó ṣe múra, ó tún yọkùn. Oh my God. Ah no, ìyẹn gan ló tẹ̀ kọ́kọ́ irritate mi lọ́tọ̀. Just look at yourself. Oh my God. Ó tún ní two colour. No, I can't deal.
Mo rò bí pé mo fẹ́ jọ̀rẹ́ ò warrant gbogbo ebú yẹn.
O ní mọ́tò, no, òun ò ṣe class mi lọ́wọ́ àwọn category ẹ̀. Mi ò bí mo ṣe wà, mi ò lè fẹ́ ẹni tí ò ní mọ́tò. Báwo máa ṣe máa date ẹni tí ò ní mọ́tò? Òkè tá a bá fẹ́ jáde, a máa lọ gbé cab. No, it's not done that way, okay?
Ó ṣe gan.
Excuse me.
Babe, why tó ṣe ṣe bẹ́ẹ̀ sí máa ní? Kí ló dé?
Báwo ni mi ò ṣe ní ṣe bẹ́ẹ̀ sí? Wọ́n náà wo irú ọkùnrin tó mú mi wá báyẹn. Ah, ah. Kò ní mọ́tò, imagine, kò ní mọ́tò, cab ló gbé wá síbí báyìí.
Do you know who he is?
Who is he?
That is the general manager of Pearls Investment.
And so?
Ah, máa yẹn kan máa ń jẹ̀bi ọ́n ní sùúrù. He's just a calm man.
And so? Ṣé yẹn ló wá ní kó má gbé mọ́tò?
Máa yẹn kó máa cold. Máa cold, I'm telling you, no. He's just a reserved person.
Ìyẹn ti lọ nìyẹn jàre, jẹ́ kí n lọ bọ́ọ̀rẹ̀ mi nínú.
Mo dé ìpàṣọ jẹ fún mi lálẹ́ yìí.
Your time is not my time. Working against me 'cause of my time makes you a clown. That's really the junction. I the competition. Work hard and play your game right. Now then you go see say ìṣẹ̀lẹ̀.
Nǹkan téèyàn fẹ́ tọwọ́ bọ̀ nínú mọ́tò yìí báyìí. Mọ́tò ló ti gbóná yìí.
Ó tiẹ̀ ti wá sùn mí. Ọlọ́run, mi mọ̀, mi mọ̀, mi mọ̀ bá ẹ fẹ́ ṣe o.
Kí la wá fẹ́ ṣe báyìí? Báwo la ṣe fẹ́ délé báyìí?
Èmi ń wò ó pé ká ra ti bonnet, ká rìn síwájú, bóyá a máa rí bike, ká gbé bike délé.
Ọ̀kadà? Bó la ti fẹ́ rí ọ̀kadà tí gbogbo ẹ̀ dá báyìí?
Ó ikọ́ la máa fọwọ́ mú o, torí ó tẹ̀ ti rẹ̀ mí bẹ́ẹ̀ mi ṣe wà yìí o.
Rẹ̀ mí. Mọ́tò kan ló ń bọ̀ yìí o.
Kọ́lọ̀ mà jẹ́ kó jẹ́ ẹni tó lè gbé wa o.
Ó ti sú mi. Sórí mọ́tò á kọ̀ déédéé create fault kan, nǹkan tí ò ní láàárọ̀ á bá lọ́sàn-án, èyí tí ò ní lọ́sàn-án á bá lálẹ́. Imagine, kọ́lọ́run ṣàánú èèyàn.
Kò dé sí nǹkan kan tó ṣe mọ́tò ìgbà tá a máa gbé kúrò nílé. The funniest part of it.
Àbẹ́rù ń bà bọ̀dá, àbẹ́ ta ló lè wà mà ṣẹ́rù ń bẹ nìyẹn ni.
Ẹ kó tẹ̀ gbé wa. Ṣé wàá dá dúró?
Tí ẹ sì jẹ́ ó débi náà. Ó sì rẹ̀ mí. Uncle, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ tẹ help wa, ẹ jọ̀ọ́.
Ah ah. Súnmisọ́lá. Irọ́ ni.
Fred.
Ah.
Ṣé mo ra rí?
Súnmisọ́lá. Ah ah. Ah ah. Wọ́n ni mo rí báyìí. Been a while. What's up there? Good to see you again.
See you too.
Pẹ̀lẹ́, báwo ni?
Fine, thank you.
Yeah.
Mojoyin, this is my long time friend, Fred.
Oh, good evening.
Hi, Mojoyin, good evening.
Yeah, nice meeting you.
Yeah, nice meeting you too. Ah, kí ló wá ṣe? Kí ló ṣe mọ́tò ẹ̀?
Ó kọ̀ déédéé takú ni, ṣe bá jáde à ń bọ̀ ni. Kò dẹ̀ sí nǹkan tí mi ò tí ì ṣe sí bó ṣe wà yẹn, ó kàn ń act up ni.
Ah, ibi tó wà yìí ò dáa rárá o. Ah, ẹ ń bá yín wò kí ẹ̀dá tó wà lẹ́nu ẹ̀. Ah, kí lẹ ti tó ara ṣe sí?
Oṣù ọ̀wọ́ ó jẹ́ má stress.
Ah, ah. Ah, kò dáhùn rárá o. Kí ló wá ṣe?
Bó ṣe wà yìí, mo ti gbá bátìrì, mo ti fòkúta ṣe, mo ti hang ẹ̀, kò sí nǹkan tí mo ti ṣe.
Even engine, everything láti check.
Kò dẹ́ ṣe pé ọ̀rẹ́ ti gbẹ mọ́ nínú wa. Àwọn ìwà àánú ẹ̀ náà. Ẹ ọmọ. Ọ̀rẹ́ ìwà àánú ẹ̀ náà. Kí ló wá dé?
Mo ti rọ mi, mo ti ṣe gbogbo ẹ̀. Exactly bó ṣe ń ṣe nìyẹn o.
Ah, ó gbéra o. Ah, kí la máa ṣe? Ah, ṣé kí ní mechanic mi wá báyìí wò la ibi tẹ́wàá yóò dára o. Ẹ lè dúró sí ìwà bẹ́ẹ̀ yẹn o.
Nǹkan tó máa ṣẹlẹ̀ náà nìyẹn, bóyá kó wá bá wa wò lọ́la.
Bó ṣe mọ́tò ìwá save ń bí báyìí.
Ah, nǹkan tí mo mọ̀ jẹ́ kí n wò ó dẹ̀ pé èèyàn kan yọjú bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́
Kò sẹ́ni tó fẹ́ rí máa dárí lọ́wọ́ Fred o.
Ọ̀gá.
Fred.
Ní sùúrù. Good evening, sir. Ẹ kálẹ́.
Bó ṣe máa ń ṣe ní gbogbo.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, a park mọ́tò síwájú ìgbà ó dákú. Ẹ bẹ́ẹ̀ ni, sọ máa wò láàárọ̀ la.
Ṣé wọ́n wá ní gbé mọ́tò?
Ok. Ah.
Careful, careful, careful.
Yà ó ṣe. Ẹ wọ́n ní kò sí problem pa lè filẹ̀ pé kò sí kankan tó máa ṣe. Ẹ wọ́n máa ń ti gate wọn nísàlẹ̀ ń bẹ́ẹ̀. Jẹ́ àfilẹ̀ ibi tẹ́wàá yóò wà òkè rárá. Ó yẹ kó lọ́nà.
Gbé báàgì wá ń gbà.
Ẹ wọ́n máa ń ti main gate wọn sókè. Kò sí nǹkan tó máa ṣe.
Thank you.
Kò tún tì. Ah, ọmọ.
Gbogbo ẹ̀ náà lọ máa ṣe lọ́la.
Ẹ filẹ̀, má rí, kò sí nǹkan tó máa ṣe wọ́n ló wà òkè, wọ́n máa ń ti gate ta ẹ̀.
Ìyá bí ìjọba mi gbé báàgì.
Ọmọ, you looking so good.
Kì í ṣeré, kì í ṣeré, ṣeré ṣeré. Somebody put up, somebody put up, somebody put up, tam tam tam. Somebody put up, somebody put up, somebody put up, tam tam tam. Somebody put up, somebody put up, somebody put up, tam tam tam. Somebody put up, somebody put up, somebody put up, tam tam tam. Ìgbà ìgbà ló pé bẹ́ẹ̀ tí ayé mi ò. Ìgbà ìgbà ló pé bẹ́ẹ̀.
Good afternoon.
Good afternoon. So, did you book Lumi cab?
Yes.
Okay, you can come in. Can I start the trip?
Yes.
I've started. Can you see?
Okay.
Please use your belt.
Okay.
Please,
I would have to branch at the filling station to buy fuel.
Okay, no problem.
Is that AC okay?
Yes, it's okay.
I should
It's okay. Are you okay?
Sorry, auntie. This Naija. This fuel scarcity is something. Yesterday I bought 1 liter, 1.5.
God help us all.
1.5 per liter.
Imagine 1.5.
Yes.
This country.
1.5. Kọ́lọ́un ṣàánú wa.
Ọlọ́run ṣàánú wa.
Yorùbá ní ìnà.
Bẹ́ẹ̀.
Kọ́lọ́un ṣàánú.
Àmín Jésù, Ọlọ́run ṣàánú wa ni. Máa gbàdúrà náà ni.
I feel. Auntie, are you okay? Is that AC getting to you at the back? I can. Let me increase it for you. I've increased it. Thank you. Call me back. Mo gbé customer mi lè sọ̀rọ̀ ńsìn. I'm sorry.
No problem.
Mi ní pẹ́ rárá, máa kàn wo filling station tí queue ò pọ̀ ńbẹ̀. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. I know I'm buying into your time. I'm so sorry. Ṣé ẹ fẹ́ music?
Ẹ lè fi sí.
Okay. Mi ti bẹ̀rẹ̀, ẹ má bínú, kò ṣiṣẹ́. Ti ní fault, ẹ má bínú.
Kò sí wàhálà, no problem.
Ẹ má bínú. Àbí kí n play ẹ̀ fún yín látòrí fún?
Má worry, má worry.
Ẹ ṣé. Àwọn ọmọ olúwo ni yín mà?
Èkìtì.
Ẹ má bínú, it's against the ethics of our job kí ká má bá. But mi ò kàn láì kí n gbéyàn kí n má bá wọn interact. Ẹ má bínú.
Kò sí wàhálà.
Èkìtì apá abo lẹ́yìn mà?
Ìkẹrẹ́.
Ìkẹrẹ́ Èkìtì, that's good. Ẹ̀yin kọ́, ṣé sister yín ni wọ́n àbọ̀ rẹ̀ yín?
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ yín? Wow, ẹ dẹ̀ jọra bákan bákan.
Ah, ọ̀rẹ́ mi.
Ìkẹrẹ́ Èkìtì, wọ́n lẹ́yìn Èkìtì ẹ máa ń burú díẹ̀, ìjẹ́ burú.
A kì í burú, a kì í burú bẹ́ẹ̀ yẹn.
Gidi. Mo dẹ̀ lẹ́rọ̀ kan báyìí, ah, mo rà sí. Lórúkọ ọ̀rẹ́ mi yẹn. Ọmọ Ìjẹ̀rò lòun, Ìjẹ̀rò Èkìtì. Ọmọ ọba ni. Ọmọ Ìjẹ̀rò ni. Ó wá fẹ́ ọkọ kan tó wá látàbẹ́òkúta. Àwọn méjèèjì, ah, ìfẹ́ wọn báyìí.
Ó lágbára.
Ó lágbára gan. Ọmọọba, ọmọọba làwọn méjèèjì. Máa mú ṣeré gan. Ẹ̀yà tó máa múra wọn ṣeré báyìí, in fact.
Àwọn ọmọ Èkìtì àlágídí bẹ́ẹ̀ yẹn. Àti ẹ̀yìn díẹ̀ ní I like cheating.
Queue pọ̀ filling station yìí o. Ẹ má bínú, bí a kì í lọ sí the next one.
Kò sí wàhálà.
Ẹ má bínú.
Fine. Ó depend because ibi tá à ń
Àbí kí n ṣe offline? Ṣé fẹ́ kí n ṣe offline?
So mami, Kò sí.
Ọkọ mi.
Ìwọ lọ́ra ilé náà, wọ́n tún wá gbé. Wọ́n á gbé kí náà.
Ọlárẹ̀wájú.
Kí ni?
Bàbá àgì lọ́wọ́ ẹ̀ pé kó má lọ ni.
Ta ni?
Ìyàwó ẹ̀ ló ń lọ yìí.
Ó ń lọ bọ̀. Tẹ bá ń gbọ́ àkútúnkù ẹ̀ lọ́nà ọ̀run.
Kò kú o, ó ń lọ ni o.
Ó dà àlọ́ tún lọ ẹ̀ lọ́nà ayé. Màmí, ṣé bí n tẹ́ fẹ́ ni? Yes! Ṣé bí n tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ ló padà ṣẹlẹ̀ yẹn? Nígbà tí mo mú obìnrin gidi alálùbáríkà tó understand me, tí mo mú yẹn wálé, ẹni rárá o, ọwọ́ ẹ̀ bó sókè ju tiẹ̀ lọ, ọmọ olówó ni, ọmọ kìnnì kan ni, àtàpátá lè rí ni wọ́. Màmí, ṣé owó nífẹ̀ẹ́? Màmí, ṣé tẹ̀yàn bá dẹ̀ ti lówó sí, ṣé kò ní nífẹ̀ẹ́ mọ́?
Ẹ àjò kan má dórí ẹni ló ń ṣe.
Ọ̀rọ̀ yìí ti yé mi. Ṣé bí n tẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀ ló ti ṣẹlẹ̀ yìí, àbí? Ẹ lọ mú ọmọ rẹ yín, ọmọ ìyá Káyọ̀dé, ẹ mú yẹn wá.
Ó ṣe bọ́ ọmọ gidi ni o. Èmi ọmọ pọ́nmọ́ pàpà alágídí.
Kò tí ì ní.
Nígbà òjò pọ́wọ́ mi ló dàgbà sí i. Tí ìdẹ́ ìṣọmọ oníjàgídíjàgan, èmi ọmọ pé ó ti dánmọ́ rádaràda.
Kò tiẹ̀ sí problem. Màmí, On to the next láyé ń wí sìn, àwọn ọ̀rẹ́ yín tó kù tẹ́jọ́ ṣe ẹgbẹ́ alájẹsẹ́kù, àwọn ya ìyá àràwọ̀, àwọn ìyá Monday, ìyá sẹ́lẹ̀, gbogbo wọn, ẹ pé wọn ọmọ wọn obìnrin kan kó wọn wá. Ẹ kọ́ àwọn ọmọ wọn wọlé.
Ọlárẹ̀wájú máa sọ̀rọ̀ bí ara bí ẹ̀ abiyamọ máa ní lajú sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀.
Tàlùbọ̀ tí ń bá yín gbé already, mami.
Kò sẹ́ni tó máa bí ẹ lọmọkùnrin bẹ́ẹ̀ tó máa bí lọ́n káyé ẹ̀ bàjẹ́. Àjò kan máa lórí ẹni mò ń ṣe. Ibi tó bá dáa fún ẹni máa rí jẹ́nu ẹ̀, àbúrò ẹ̀ náà máa rí jẹ́nu ẹ̀.
Ìyẹn gbọ́dọ̀rọ̀ fẹ́ gbọ́dọ̀rọ̀ bí mo ṣe wà ẹ́, tí n bá wed, tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ bá wá bẹ́ẹ̀ kí n di ké.
Ń wọ̀ gbọ́.
Aṣọ ìgbà là ń dá fúngbà, ṣèbí ìgbà ló nígbà kàláyé. Kékeré kálẹ̀ òru gànjọ́. Ẹnìkan kò mọ̀ bó ṣe rí o lọ́kàn mi. Ẹni lórí ìyẹn kò ní fìlà, ẹni fìlà yẹn kò ní orí o. Bólóró ní gbé yarí o, bóyá kí n látúnyàn. Bólóró ní gbé yan orí wọn. Ooo, kí n látúnyàn. Time. Time, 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 time. Ah, ìgbà. Never the emotion. I'm bringing frustration.
Nothing now.
Darling, o ti acknowledge owó tí mo send sí ẹ. Mo send ₦2 million sí ẹ náà.
Mo rí now. Yeah, mo rí. And immediately tí o send ẹ sí mi, mo lè ṣe transfer padà sí ẹ. Yeah. Yeah, kò ti check kò lọ́dọ̀ now.
O send ₦2 million padà sí mi.
Mm-hmm.
Why?
No, because I felt like ó rí bákan lójú mi, mi ò béèrè owó lọ́wọ́ ẹ, mi ò ní kó fún mi ní nǹkan kan tó tó bẹ́ẹ̀ yẹn. Ó kàn wo mi, ó kàn fún mi lówó. See, should I call it the law of the universe that ọkọ ni olórí aya, or let me say culture wa, ó jẹ́ ká mọ̀ pé ọkọ lórí aya. Èmi ló yẹ kí n máa provide fún ẹ. Do you understand? Not the other way round. Tó wá tó wá di pé ìwọ lọ wò mí tó ń fún mi 2 million, tó ń fún mi 500,000, tó ń fún mi nǹkan ní ó máa rí bákan lára mi.
No, kò sí nǹkan tó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Babes.
Torí ẹ̀ làwọn ọkùnrin ò ṣe ń fẹ́ liability mọ́ ń sìn. Ṣé fún mi kí n ṣe fún ẹni ká jọ ràn ara lọ́wọ́.
Ìwọ náà sọ sìn, ó ní ṣe fún mi kí n ṣe fún ẹ.
Yes, now. Àbí?
Tí n bá ní látọwọ́ ẹ, tí n bá ní láti support, then I'll tell you. But right now, I don't need anything of such. See, calm down. Hmm? Tó bá wo alert tó máa gbà gan, wàá rí i pé 2.2 million ni mo send sí ẹ. Do you understand? So mo bẹ́ẹ̀ fi 200K sí kò fi yẹn ṣe rẹ̀ because by Tuesday, huh, a máa lọ rí mummy o. Wọ́n fẹ́ meet ẹ finally, yeah. So.
Wow, irọ́ ni o. So mummy ti ní kò mú mi wá.
Oh yeah, àwọn tí ń béèrè pé ah, àwọn fẹ́ rí, àwọn fẹ́ rí, àwọn fẹ́ rí.
Oh, I can't wait. I'm so happy. Ṣé nǹkan tó sọ látara pátápátá? Eléyìí gan gan nínú mi dùn sí jù. Kò sí nǹkan mi, I'm so
Tí n bá ṣe máa dì máa ń gan.
Oh, tó bẹ́ẹ̀ láti jẹ́ báyìí jẹ́. Màá dẹ̀ wá wọn lọ fún ara mi. Màá lọ fúnra mi wọn.
Báwo lè fẹ́ lè jẹ́?
Ẹ máa sọ wọn pé èmi ni àfẹ́sọ́nà mi wọn.
Fúnra rẹ̀ kẹ̀.
Ẹ.
Màá kàn lọ mọ ọmọ kan títí, màá kàn mú un lọ pọ̀ nìyẹn ni wọn kúrú mọ̀ pé kí ni.
Ẹ ò tó bẹ́ẹ̀.
Ẹ́?
Èmi máa gbéra mi lọ bá wọn tó bá wà.
Ajá máa jẹ́ tọ̀nàtọ̀nà.
Ajá ò ló ń jẹ ẹ́.
Babes, báwo ni?
Mo wà wó lọ́lọ́.
Ẹ mo sáré fẹ́ délé ni. Lákòókò tó fẹ́ ṣe sọ mo láti tidy up once and for all.
Ò lè ní àbẹ̀.
Ah,
Ẹ but ìgbà wo ló máa dé sọ́dà máa lè pípẹ́ oúnjẹ sílẹ̀ kó tó dé?
Tó bá wọ̀, mo ń lọ nìyẹn. Ìyẹn tó di next week nìyẹn now.
Àwọn má ṣe bẹ́ẹ̀ náà. Báwo ló ṣe máa sọ pé ó tó di next week? Ó mọ̀ pé mo máa miss ẹ náà.
It's okay, you might miss me, yeah, of course. But you see, ṣọlá àwọn nǹkan tí mo fílẹ̀ tí mi ṣe yẹn, ah, àwọn náà wà very important. You get? And today is just Tuesday, mi lè ní mo fẹ́.
No, darling, má ṣe bẹ́ẹ̀. Ah ah, wo bíbá ó lè ṣe kó tó bá wà nínú ilé mi náà. Anything that belongs to me belongs to you too.
Oh, definitely, But for now,
Ilé mi ilé ẹ ní náà. Free láti ṣe kó tó bá wù ẹ́ bí ní ilé ẹ̀mí kanra mọ́ ẹ̀ náà.
Babes, mo get point ẹ. But for now, ẹ jẹ́ ká ṣe pé ilé mi ilé mi, ilé ẹ ilé ẹ. Tí n bá wá, màá bẹ ṣeré, màá padà sọ́dọ̀ mi. Tí wọ́n náà bá wá, wàá mi ṣeré, wàá padà sọ́dọ̀ ẹ. Do you understand? Tó bá wá yá later, tí egun ti wọnú egun, tẹ́ran ti wọnú ẹran, ìwọ máa wá move sí ọ̀dọ̀ tèmi. Even kò jẹ́ pé inú kiosk ni mo ń gbé, you be there with me. Do you understand? But for now, jẹ́ ká maintain status quo yẹn pé my thing, my thing, and your thing, your thing. Do you understand? Huh? Babes, get me right. Hmm? Èmi náà máa miss ẹ, but I have to go. Be good, right? Hmm? Oh, all right. Wọ́n náà rí i pé casual mo wọ̀, mi ì máa ṣọ dání wá bí ẹ̀hẹ́n another kò dẹ̀ ní make sense kí n máa wọṣọ kan fọ́jọ́ 2 ẹ́. I'll see you when I see you. All right then. So màá pẹ́ lórí fóònù báyìí jẹ́.
Ó dẹ̀ ń lọ náà. Babe. Babe. Bí ṣé mo kanra ni? Kí ló ṣẹlẹ̀?
Time is waving by. You must catch it. Time, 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 time is waving by. Kò sí bá ṣe lè ṣe o. Ìgbà ẹni kò ní kọjá ẹni.
Mọ́sí. Àbí pé ẹ̀gbọ́n mi mójú lọ sọ́jà. Ẹ wo bí ẹ̀wọ̀n wọn ṣe fine, skin like milk.
Ó mójú lọ lóòótọ́. In fact, ọ̀kẹ́ ló rẹwà jù láwùjọ. Ó beautiful ṣá.
Ẹ ṣe mọ́mí, ẹ̀yin náà dẹ̀ bá dò.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni wá.
Ìyá ọmọ olúbo ni ẹ?
Ọmọ Ọ̀ṣun State ni mí mà.
Ah, Ọ̀ṣun, àwọn ọmọ Ọ̀ṣun dẹ̀ máa ń dà. Níbo lọ́ṣun?
Òṣogbo Òròkì ni.
Òṣogbo Òròkì. Ah ah, àwọn ọmọ Ọ̀ṣun tiẹ̀ máa ń dà, wọ́n dẹ̀ máa ń farabalẹ̀. Dádì àti mọ́mì nǹkan?
Dádì àti mọ́mì ti ṣaláìsí.
Ọlọ́run àforíjì wọn.
Látìgbà tí wọ́n dẹ̀ ti kú, èmi nìkan náà ni ọmọ tí wọ́n bí tó fi sáyé, and popsi mi dẹ̀ really lówó gan. In fact, gbogbo iléeṣẹ́ bàbá mi pátápátá, èmi ni mo manage látìgbà tí wọ́n ti kú.
Má ṣe o. Ẹ ṣé pé bó ṣe wà ní ìsìn wa ti kọ́lé o?
Ah, bẹ́ẹ̀ ni mà. In fact, kò ń ṣe ilé kan ni mo kọ́, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, yàtọ̀ sí ilé tí popsi màmí fi sílẹ̀. Yes.
Mọ́mí, investor ni. Ó máa ń invest into real estate.
Tó túmọ̀ sí pé iléeṣẹ́ ńlá ni bàbá fi sílẹ̀ fún ẹ.
Yeah, òun náà ni mo sọ. Company popsi mi tó wà nílùú yìí kó tó márùn-ún tí a lè ní àwọn workers oríṣiríṣi.
Àwọn òṣìṣẹ́ tó pọ̀ rẹpẹtẹ.
Mọ́mí, ẹ ṣe popular company tó máa ń ṣe rọ́bà dáàbòbò yẹn. Condoms, jáde lónìí.
Ó dáa bẹ́ẹ̀.
In fact, mo ṣe ń rò ní pé tí èmi àti ọkọ mi tá a bá ti wed tán, àwa méjèèjì la máa run company yẹn.
Láàrin, mo rò bó gbọ́n tí ìyàwó ẹ̀ sọ.
Mọ́mí, mo gbọ́.
Ó ní o máa máa ṣiṣẹ́ lábẹ́ òun.
No ma, mo mì pé àwa méjèèjì la máa jẹ́ general manager tá a máa
Òun náà ni mò ń sọ pé òun máa ṣe ẹrú. Ṣó mọ̀ pé tọ́kọ bá ti ń daṣẹ́ papọ̀ mọ́ ìyàwó ní ìsìnwọ́ ló lówó ẹ̀, o ti nílé bíi mẹ́jọ, bàbá ẹ̀ fogúnlẹ̀ fún ẹ rẹpẹtẹ nígbà tó ń bá wa ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀. Ìkà ni ẹ o.
Rárá mọ́mí, mo mì pé àwa méjèèjì àjọ.
Kò lè ṣeé ṣe. Nígbà tí mo ti rí ẹ, mo ti rí báwo ẹ ṣe rí, gbogbo ohun tó kó sára, gbogbo ẹ ti ń dán yindínyindín, gbogbo ẹ ti ń ṣojú wáìwáìwáì. Ah, mi jọjọjọjọjọ, má bà tèmi jẹ́, má bà tèmi jẹ́, mo jìyà lórí yín ni. Má rí mi. Àbórí eléyìí ò pé ni. Sórí ẹ pé sá. Sọ ọmọ tó ń ṣe sá, kí ló ń ṣe ẹ́? Ṣé mi jìyà lórí yín ni? Nǹkan tàn yìí dìbò ní kọ́mọ tèmi wá fẹ́, ọmọ mi ò lè fẹ́ o. Ẹgbẹ́ mi, ìkànnì ẹ o. Tó bá ti bímọ méjì, Àwa máa mọtí kiri, wàá bá yé ọmọ jẹ́ fún mi. Tó bá sì bá yé ẹ̀jẹ̀, wọ́n á gbọ́ ọmọ mi wálé wá fún mi. Èmi àwa máa ràn yẹn, màá wá máa dààmú kiri lọ́mọ tí mo ti ní kí n jókòó, kí n máa jẹun ẹ̀, kó máa fún mi lómi, kó máa fún mi lówó, kọ́kàn mi balẹ̀. Kí n fẹ́ lu ₦20, kí wọ́n ní kó fọmọ mi, kí n fẹ́ lu ₦50, kó máa tọ́ ọlọ́wẹ́, kó máa mi dọ́mọ ọ̀dọ̀, kó máa mi máa rìn di kiri, kó sọmọ mi di wèrè, kó sọmọ mi lọ́wọ́ burúkú. Ọmọ mi ò lè fẹ́ dìde.
Mummy, gbogbo properties tí mo ní pátápátá, ọkọ mi náà.
Ee, abẹ́rẹ́ Ọlọ́run, ò lè fọmọ mi o. Bẹ́ẹ̀ ni ọ̀jẹ̀ ti ga jù. Ah, ò lè fọmọ mi, ò lè fọmọ mi. Ah, mo jìyà kí àwọn méjèèjì tó mo jìyà kí tó rí wọn bí mo dẹ̀ ṣe wa. Má sunkún, má kúnlẹ̀. Ìkúnlẹ̀, ìkúnlẹ̀ gangan ni mi fẹ́ rárá.
Kí ló dé tó ṣe báyìí? Why don't react báyìí? Listen, èmi nífẹ̀ẹ́, èmi ló fẹ́fẹ́ kàn ṣe family mi. Kò dẹ̀ sí nǹkan kan tó máa yà wá, and that's final.
Mo Láàrin, ìwọ ló rò pé kò sí nǹkan tó lè stop ẹ. Ìwọ ló lè nífẹ̀ẹ́ mi lóòótọ́, but àwọn parents ẹ ò fẹ́ mi.
No.
Sórí, láti ìgbà tó sọ fún mi pé o fẹ́ mú mi lọ meet mummy ẹ̀ ni mo ti ń rò lọ́kàn mi pé mummy ẹ lè máa gbà kó fẹ́ mi nítorí status mi. And same thing nǹkan tí mo rò gẹ́lẹ́ ló ṣẹlẹ̀. So, no problem.
Listen, see, ètò ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ orí àwọn lásán ni. You see, I can always work around it. Èmi àti gbogbo lájọ ní nǹkan tá à ń jọ ń ta. You see, forget about it. Kò sí wọn tó kọ́ anybody. Mo sì ò ní ráì láti sọ pé àbí bá mi fẹ́ àbí bí akọni fẹ́fẹ́. Ìta ló bá wọn gan formality lásán ni. This marriage must hold and nothing will stop it. Yeah, nothing.
Láàrin, má sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn.
Eh?
Ìwọ nìkan kọ́ ni mo fẹ́ fẹ́. Tí n bá fẹ́, mo máa fẹ́ àwọn family ẹ̀ náà mọ́. Gbogbo àwọn family kan ni mo fẹ́, ọkọ mi mo fẹ́, kò sí nǹkan tó jọ tí family ọkọ ò bá like èèyàn. Báwo ló ṣe fẹ́ gbélé ọkọ? Kò sí bó ṣe fẹ́ ṣe. So mummy ẹ̀ ò fẹ́ kémi àti ẹjọ́ wà papọ̀, and it's fine. Ṣó ti gbọ́? Má kọ̀rọ̀ sí màmá ẹ̀ lẹ́nu. Jẹ́ kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Kò sí wàhálà ńbẹ̀.
So kí ni ẹ̀kọ́ wa?
Ó kọ́ wa wípé lọ gbọ́rọ̀ sí àwọn òbí ẹ lẹ́nu, because obìnrin lè mi fún ara mi. Èmi náà lè bímọ ọkùnrin lọ́la kí wọ́n máa bá ọmọ mi sọ̀rọ̀, kí ìyàwó ẹ̀ máa sọ fún pé nǹkan tí mo sọ right. Kò lè possible. Mumsy ẹ̀ ò fẹ́ kí èmi àti ẹ̀ ká jọ wà papọ̀. And mo ti yọ̀ǹda ẹ̀, máa lọ bọ́lọ̀ ń ṣe kọ́ ni. And I'm fine.
No, mi ò wá.
Please, jáde nílé mi.
Eh?
Yes. Ó gbọ́ nǹkan tí mo sọ, mo ní kó kúrò nílé mi, kó excuse me. Lọ ṣe ìfẹ́ inú mummy ẹ̀.
Kí n kúrò nílé ẹ̀?
Please.
No, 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 don't.
Má try. Ìta, please. Out. Jáde. Láàrin, jáde lọ gbọ́ràn sí mummy ẹ lẹ́nu. Ṣùgbọ́n I'll be fine. Go.
Omi pé kí n.
Out.
But I was just trying to.
Oh, it's okay. Get out.
Aṣọ ìgbà là ń dá fúngbà. Ṣèbí ìgbà ló nígbà kàláyé. Kéékèèké jálẹ̀ òru gànjọ́. Ẹnìkan kò lọ́kàn.
That's the story of my life. Bí mo ṣe di ẹni tí ò ní adé lórí at age of 40 years nìyẹn o.
Ah, your story is so pathetic. Ah, but
Okay. O fẹ́ try láti console mi, àbí?
No, màá mú kàn.
Fred.
Ma.
Gbé mi lọ sí the same joint.
Okay, ma.
Thank you.
Ìlọ̀tún yá. Time. Time, time, time.
Madam?
Time.
Very
Ìgbà.
Ẹ tó bá close, wọ́n á lọlé. Èmi wà mí, mo ń ṣe fàájì lọ.
Ah, mo fẹ́ ṣàkáǹtì ni. Mo máa ṣàkáǹtì tó kúrò níbí mà.
Arákùnrin.
Má.
Ó rọ́ síwájú, mi ò tí ì mú tán. O ò mọ̀ bóyá mo ti máa ọ́dà fún mi.
Ah.
Wá ló lọlé. Tó fẹ́ lé mi ni.
Ilẹ̀ ti ṣú. Ilẹ̀ ti ṣú, ilẹ̀ ti ṣú. Time ti lọ.
Wá, ó ń pariwo.
Ẹ má bínú, mi ò pariwo mọ́ yín, madam.
Kò sówó lẹ̀.
Má.
Tí bá mọ títọ́, máa fẹ́ lówó.
Ah, irọ́ o, kò possible. Kò possible. Bí báwọn èèyàn máa ń sọ nìyẹn, tí tó bá fi sá lọ mọ́ wa lọ́wọ́.
Èmi? Kí ló tó embarrass mi?
Mi embarrass yín torí àwọn owó yẹn nínú salary wa ló ti máa ń yọ. Ẹ madam.
Wo bí?
Wọ́n la
Ṣé mi tó ń wò yìí? Ṣé mo jọ ẹni tó lè jẹ́ lówó bí? Wo bá àtẹ̀kójọ ẹ̀, mo lè rà á. Wàá tún fún ẹ lówó sí i. Jẹ́ kí n mọ́tí mi tán, ṣe bí ọmọ gidi kó mọ́tí mi wá kí n tún mú sí i. Ẹni tó fẹ́ gbé mi ó máa tó dé. Tó bá ti dé, àjọ máa lọ ní gbogbo wa.
Madam, time ti lọ.
Má bá ìjà. Báwo ni?
Fine, ma.
Fred.
Ó yá mà.
Kí ló dé? Ó lè embarrass mi torí owó.
Madam yìí ni mo ní kó sanwó ọtí tó ti mú látẹ̀ẹ̀kan.
Ẹ wọ́n máa fún yín náà, wọ́n máa fún yín, ó ṣe problem náà. Ah, ẹ pẹ̀lẹ́. Wọ́n máa fún yín.
No embarrass mi torí owó ọtí.
Ẹ má bínú, ẹ jẹ́ á máa lọ lé, time ti lọ mà.
Fred.
Má.
Ṣé sáré mọtí mi tán?
No, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má. Èló lówó yín?
35,000 ni sir.
35,000.
Bẹ́ẹ̀ni sir.
Madam, ó ní 35,000 naira, ṣé kí n fún un?
Fún ní 60,000.
Oh.
Thank you, ma.
Ẹ wà okay. Ó yá, kí ni account details yín?
Ẹ jẹ́ kí n tẹ̀síwẹ̀ sir.
Fred.
Madam, ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù.
Ó ní sir.
Okay.
Ó ní 60,000 sir.
Ẹ gba 600,000. Ẹ wẹ confirm jọ.
Wèrè ni ẹ́.
Ẹ fún yín sixty thousand.
Ò ń bọ̀ sí èmi torí owó ọtí.
Ó dà pé ẹ wà okay. Ẹ má worry, ẹ jẹ́ á máa lọ.
Fred.
Ẹ jẹ́.
Jẹ́ sáré mú gbogbo tó kù.
No, ìyẹn ti wà okay ma. Ẹ jẹ́ àwọn. Ah, madam, ẹ rọra, ẹ rọra. Ẹ pẹ̀lẹ́.
Time.
Ẹ pẹ̀lẹ́ mà.
Takoko láti bára ẹni sọ̀tọ̀ ọ̀rọ̀ o, kìlà ńlá yẹ fún. Àtijọ́ ta ti lè ṣàtìbá. Ẹ jẹ́ ká rárò jinlẹ̀ o. Your time is not my time. Working against me because of my time makes you a clown.
Fred, ní sùúrù, kò mú mi káàkiri. Ṣé yàrá mi ló mú mi dé?
Mi mọ̀ bí yàrá yín ni bọ́ kò ṣáà wà mí báyìí kẹ́lẹ́ relax kẹsùn sílẹ̀ bá dẹ̀ mọ́ ọmọ.
Ó dá ẹ lójú. Fred.
Ma.
Òwe fẹ́ sọ pé.
Ẹ jókòó náà.
Ní sùúrù.
Ẹ kò jókòó ẹ.
Ah! Wá wá fẹ́ sọ nǹkan kan fún ẹ.
No, ẹ No, ẹ
Má lọ, má lọ, mo fẹ́ kó jẹ́ ká lọ.
Ẹ́? No, you can't want me now. Ẹ má worry, ẹ sùn.
Fred. Fred. I want you. Fred.
Mo notice pé o kàn ń wò mí ní gbogbo àtàwọn àǹbẹ̀ yẹn náà. A tún dé bíbá, ó tún wò mí. Kí ló ṣẹlẹ̀?
Torí mo ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni.
Kí nìyẹn?
Mojoyin.
Yes.
I like you so much.
Really?
In fact, I really love you. And I want us to date.
Ṣé ò ń ṣeré ni?
Mi ò ṣeré. In fact, mi ò kọ̀ like ẹ. I love you so much and I want to marry you.
O dẹ̀ stop ẹ̀. Báwo ni wàá ṣe máa sọ pé o love me?
Ẹ ṣé wà nù kí n love ẹ.
Ẹ̀ṣẹ̀ gidi ni o. Báwo ni irú ẹ ṣe máa sọ pé o love me? Ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ o.
But Mojoyin.
Ṣó wa okay ṣá? Báwo ni irú ẹ ṣe máa sọ pé o love mi? Kí ló ní láyé? Kí ló já mọ́? Ṣé pàǹgolo tó ń gbé kiri yẹn náà ni ló ṣe lè wò pé o lè kọnu sí irú èmi, èmi Mojoyin?
But I'm human.
Oh boy, wo, tó bá ti jẹ́ pé lórí ọ̀rọ̀ yẹn ni, gbàgbé ẹ̀, máa gbé báàgì mi, màá máa lọ.
I'm sorry.
Better.
Time is waving by, you must catch it. Time, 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 time is waving by.
Fred, pick your call now.
Ìgbà ẹni kò lè kọjá ẹni, kò sí bá ṣe lè ṣe é. Ìgbà ẹni kò lè kọjá ẹni. Owó rọ́jú lọ́nà àjò yìí kò ṣọ́ra. Owó rọ́jú lọ́nà àjò yìí kò ṣọ́ra o. Torí pé àní kò sí bá ṣe lè ṣe o.
But kí ló tí bàbá yóò gbé fún mi látàrọ tí mo ti ń pè?
Ẹ kú ìjókòó máa, madam.
Yes, kí ló ṣẹlẹ̀?
Oúnjẹ tẹ ní kí bá ń ṣe ti ṣe tán ma.
Ṣó wà òkè? Sórí ẹ pé kó sí kó wájú kó wájú kó wájú mi jọ.
Gbogbo tó dọ́kọ́ ni wúrà.
Mo sọ fẹ́ pé ebi ń pa bí àbí mo sọ fẹ́ pé mo fẹ́ jẹun? Idiot. Wọn kì í wo múdè rárá. Madam, oúnjẹ tẹ́lẹ̀ jẹ ti jiná. Nuisance.
Mọ̀ pé pàǹdà ń bẹ́nu wọn.
But Fred, why? Why? Mi àti ẹ̀ ò ní jà náà, kí ni gbogbo eléyìí? Just pick your call and talk to me.
Ká má ṣe orí olórí o. Ìmọ̀lẹ̀ àtúkà lọ lójú ọjọ́. Ìmọ̀lẹ̀ àtúnfòye sójú ọjọ́. Àtòrí láyé táwa yìí o.
Ó dẹ̀ jọ náà. Mo fẹ́ fẹ́ Mojoyin ní ilé òun ṣe pé bí eré. Mo nífẹ̀ẹ́ gan ni. I swear mi ò lè sùn láti jọ ẹ̀. Ọlọ́run.
Oh, serious?
Mi like ẹ báwo
Like, oh, ask Mojoyin out without my consent?
Mo kàn ṣe bí ọkùnrin náà ni pé kí n bá sọ̀rọ̀ náà, ó dẹ̀ fàrígá mọ́ mi lọ́wọ́ pé kíní.
Kò lè gbá.
Why?
Ó mọ Mojoyin. Òkè báyìí ló ti máa ń mú kó lọ mú. Ah, Mojoyin ló fẹ́ nu pé tó fi dára lẹ̀.
Ọmọ kan tèmi fi ọ, ọ̀rẹ́ ẹ̀ ni. Ẹ close gan, ó máa ń gbọ́ràn sí ẹ lẹ́nu. Tó bá bá sọ̀rọ̀, ó ṣeé ṣe kó gbọ́ náà jọ.
Eh, on this note, kò lè gbọ́. Kò lè gbọ́ sẹ́ẹ̀. Mojoyin. Okay, ṣo ní G-Wagon?
Stop ẹ now, I'm talking about Ọlọ́run máa ṣe gbogbo nǹkan tí ò tó máa tó máa ṣẹ́kù.
Amen.
Ìwọ kò bá mi bá sọ̀rọ̀ nù jọ náà.
Mo ti gbọ́ ẹsẹ̀, máa bá sọ̀rọ̀. Lọ́mọ tẹ́ pé ṣé o fẹ́ mọ̀ ọ̀rẹ́ mi tó mi ni àbò fẹ́ mọ̀ jù mí lọ?
Exactly, tó yẹ gangan mo ṣe ni kò bá ń bá sọ̀rọ̀, ọ̀rẹ́ ẹ̀ ló máa gbọ́ràn sí ẹ lẹ́nu náà.
Mo ti gbọ́.
Abeg.
All right.
Ó fọ́nìṣà kí mi máa fẹ́ kíní burúkú tó ń pè ní Fred yẹn, ordinary Uber driver lásán lásán. Òun ni wọ́n wá ń sọ yìí pé kí èmi Mojoyin Ọlá, kí èmi máa fẹ́ irú ìyẹn. Ah, ó kúnyàn mi kéré gan.
Mojoyin, ṣé Fred ló pè ní ordinary? No, that's too much for you to say. A young, vibrant man with so much prospect. Fred. Ṣé cabman lásán lásán tó pé yẹn, ṣó sọ fún ẹ pé òun ò lè pay bills ẹ̀ ni? Àbí kò yé mi?
Bọ̀ ṣó rí pé kà ní ẹ́, afẹ́ ajẹmáfẹ́ ayò ni ẹ́. Tí kò bá kí ń ṣe bẹ́ẹ̀, Ní alẹ́ àná bẹ́ẹ̀ yẹn ni senator tó ó rí mọ́tò tí senator wá fi gbé e lálẹ́ àná ni. Ha! Ìwọ wá sọ pé kí èmi lọ máa fẹ́ Uber driver. Ha! Ó disappoint mi gan.
Mojoyin, èmi ń fẹ́ senator? Ṣé wò mọ̀ pé àwọn bíi senator yẹn, I really ní nǹkan kan tá a fẹ́ offer ara wa? They just always want me in their bed. Torí ẹ̀ gangan lèmi gan ṣe máa ń gba owó tí mo máa ń gbà lọ́wọ́ wọn, because really, tabaníkà wò, at the end of the day, kí la jọ fẹ́ offer ara wa?
I don't care. Ṣoré mi tí mo ṣe wà yìí, Mojoyinọlá, mi ò care. Bí mo ṣe wà, mi ò lè wá láti ilé tálíkà kì í tún wá wọnú ilé tálíkà. Mi ò lè kú sínú ìṣẹ́ náà. Bí mo ṣe wà yìí, èmi Mojoyinọlá o. Ha! Ọkùnrin tó bá máa fẹ́ mi, ó gbọ́dọ̀ ní owó, ó gbọ́dọ̀ máa lo àwọn big big cars, like ó gbọ́dọ̀ máa rìn pẹ̀lú àwọn big big people, big big men ni mo fẹ́. I don't deal with small men.
Mojoyin.
Yes.
Ó ṣe ṣe sùúrù. Èèyàn tó nífẹ̀ẹ́ torí tọrùn òun kọ̀lẹ̀, àwọn big big men ló fẹ́ lé mú. Mojoyin, ṣé o mọ̀ pé èèyàn kì í forí wórí ni?
Wo, jẹ́ ká mẹ́nu kúrò lórí ẹ̀.
Okay now, big big men ni mo like, yan yan yan.
Kò sí bá ṣe lè ṣe o, ìgbà ẹni kò ní kọjá ẹni.
That's right.
Sọlá.
Chief.
Ṣàkóńtọ́jú ọ̀rẹ́ mi ṣáà ogójì ọ̀nàrẹ́bù kan ṣe ń dán sí ẹ lọ́rùn.
Iṣẹ́ kí ni mo gbà? Iṣẹ́ mi náà ni láti tọ́jú ẹ.
Látọ́lọ́mbà wá jẹ́ kó lè ṣe délẹ̀ yẹn ló máa gbé tàṣà. Ọ̀rẹ́ tí mò ń wò yìí, ilé lè tọ́jú bàbá oníbàbá dáadáa.
Chief, ẹ ní láti doubt mi. Mi ò ń ṣe baby now.
Chief, ó yẹ kẹ́ mọ̀ mí, kì í bá tí kì í mú tilẹ̀ mi. Ah, àbí Mojoyin kọ́, ọmọ àgbà ni. Ọmọ tó bá dẹ̀ ti mọwọ́ wẹ̀, ó di dandan kó bá gbà jẹun.
Ọ̀rẹ́, jẹ́ kí n la nǹkan kan yẹ. Èmi la mọ̀nà tó fa ohun gbogbo tó ń ṣẹlẹ̀.
Ah, kò tiẹ̀ sí wàhálà, ó wà nílẹ̀, wàá bá mi ná owó mi. So, tí ìwọ náà bá ti tọ́jú bàbá oníbàbà, ẹ̀hẹ́, èmi náà tọ́jú màmá onímàmá. Ẹ ó wà nílẹ̀, ó wà nílẹ̀ rẹpẹtẹ.
Mọ́yìn.
Jẹ́rìí.
Ọ̀rẹ́ mi ni o, burúkú owó ń bẹ lọ́wọ́ ẹ̀.
Ah, Chief, ẹ jẹ́ kọ́rẹ́ mi mọ̀ náà, ẹ má kọ̀ fẹnu sọ, ẹ sáré jẹ́ kó mọ̀.
Wọ́n mẹni tó nínà. Baby, o ti ṣe tán?
Yeah. Mo ti ṣe tán.
Èmi náà ti fẹ́ máa lọ náà.
Mo rò pé ẹ ṣì máa relax díẹ̀ nínú.
But mo ti gba call kan. So nǹkan tí mo dẹ̀ fẹ́ lọ ṣe wà important. So àfi kí n tètè lọ láti lè lọ ṣe.
Ó tún wá dìgbà wo báyìí?
Màá pè ẹ́. Jẹ́ kí n bẹ́ẹ̀ wá change kan. Ọkàn ní bínú pé bóyá ó kéré ni. Gbà kó.
Ah, ah. Kí ló wá fariwo tó tó báyìí?
Mi ò ṣe ní má pariwo. Láti ọjọ́ tí mo ti ń date, mi ò gba dọ́là rí. I wasn't expecting it. 100 dollar. Hey.
Kí ni? Torí dọ́là ló ṣe wá ń ṣe báyìí. Anyway, cut nǹkan.
Ẹni pé wá jí gbé.
Ah, ah. Lémi tí mo sún ẹ bá rè.
Ah, ìwọ ló mọ yẹn o.
Ah. Mojoyin, ó ní fún mi nínú owó yẹn lóòótọ́. Ah, ọ̀rẹ́ ti yé mi, ọ̀rẹ́ ti yé mi. Eh? Well done. Nice one o. Eh? Dọ́là pọ̀.
Èwo ló ń pè? Èwo ló ń pè? Kí ló máa ń ṣe àwọn customer tó kì í ní sùúrù? Mo ní mò ń bọ̀, mi dẹ̀ ní jẹun ni. Hello, I don dey come.
Fred. How are you?
Mi mọ̀ pé yìí ni customer tí mo fẹ́ pick ń sí ni mo rò bó ń pè mí.
But kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Mo ti ń pè ẹ́ látọjọ́ yìí, ó dẹ̀ kọ́ ò pick call mi. Why?
Kò sí nǹkan kan, mi ò sá fún yín.
Fred, ó dẹ̀ yẹ kọ́rọ̀ mi yé ẹ dáadáa o. Because ó mọ̀ pé ìwọ nìkan ni mo ní feelings fún. Mo dẹ̀ rò pé ó máa understand me better.
Má ṣe báyìí fún mi. I want you.
Ẹ̀sùn, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Torí feelings tẹ́ ẹ̀ ní sí mi gangan ni mo ṣe ń avoid yín. Ẹ̀sùn àkọ́kọ́ lè ṣe láàrin mi àti yín, mo ti sọ fún yín. Bẹ́ẹ̀ ṣe wà tẹ́ bá tó owó mi. Iṣẹ́ rẹ̀ dàbí first born mọ́ sí mi. Mi ò lè bá yín ní nǹkan kan ṣe papọ̀. I'm sorry, ma. Igi mú jìnnà tó ẹ jù mí lọ gan-an, mi rò bí àmọ́ lè mi ì fẹ́ orúkọ bẹ́ẹ̀ láàrin mi àti yín mà. Torí mo ṣe ń avoid yín because the more tí mo bá ń wà pẹ̀lú yín tẹ́ ẹ̀ rí mi, feelings yẹn á máa grow sí mi, mi dẹ̀ fẹ́. So in a way to help you ni mo fi ń distance ara mi lọ́dọ̀ yín.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀, Fred. Mummy ẹ̀bí ti báwo, ọmọ ọdún mélòó ni mí? Ọmọ ọdún mélòó ni mí? Nǹkan díẹ̀ ni mo gbà lórí ẹ̀ náà, kò dẹ̀ sí nǹkan tó wà ń bẹ̀. Kò sí nǹkan tó wà ń bẹ̀. Ó dẹ̀ má ṣe bẹ́ẹ̀ fún mi, please. I love you. I want you in my life. Jọ̀ọ́ now.
Aṣọ
Mo fẹ́ lọ, máa pè yín later, mo fẹ́ gbé customer kan.
Fred, hello, hold on. Fred.
Abeg, no dey call me jàre.
Kéékèèké jálẹ̀ òrùgànjọ́.
Èké.
Ẹnìkan kò mọ̀.
Ṣé lè tún máa bọ́ mọ́ mi lọ́wọ́ ni? Tí mo dẹ̀ rò wípé mo ti rẹ́ni kejì mi. Ìwọ Ọlọ́run, wàá wá ṣàánú mi.
Ẹni lórí ìyẹn kò ní fìlà.
Bá mi kó sí Fred nínú.
Ẹni fìlà yẹn kò ní orí o. Ìbò lọ́rọ́ lè gbé yàrá o, bóyá kí n látún yàn.
Ó yẹ kó wọ́n nǹkan ṣe sọ́rọ̀ epo tó wà lẹ́yìn. Ó ti gara jù, ṣọ́ fẹ́ pa wá ni. Ó ti le jù.
Àwọn àyídá ṣe ó wọ̀n yẹn tí ẹ̀kọ́ ní problem tèmi wà ní kí gbogbo nǹkan balance, you understand, kan increase salaries àwọn èèyàn kan ṣe gbogbo yìí gbogbo nǹkan tó fẹ́ fi excess yẹn ṣe kọ́ fi ṣe. Àmọ́ èyí tó ń dùn èmi jù nínú gbogbo ẹ̀ ni pé yẹ kí Lumicap ti increase tariff náà. Can you imagine iye tí mò ń gbé àwọn èèyàn láti Àjàdé Lẹ́kí nígbà tó ń tẹ epo ní ₦500 per litre, òun náà ni mo sì tún gbéyàn nísìnyí táwọn rẹ̀ epo ní 1.5 per litre. Àná o lè believe ẹ̀, gbogbo owó tí mo pa ó dàbí pé mo kàn lọ ṣiṣẹ́ pé epo tí mo ra ọ kí n pa owó ẹ̀ padà ni o. Lẹ́yìn tí mo pa owó. In fact, ó sú mi, I swear.
Nǹkan tó sọ kémi náà bá kẹ́. O ní believe pé iye tí mò ń gbé èèyàn lọ àgbẹ̀dẹ transformer nígbà yẹn náà mo sì ti ń gbèdì sí. Kò change. Wẹ́ Ọlọ́run á bá wa yanjú ẹ o.
Ṣé rí púlọ̀ tá a máa ń ní nílùú yìí ni pé a máa ń fi gbogbo nǹkan fi kọ́ Ọlọ́run lọ́rùn. Ṣé gbogbo nǹkan Ọlọ́run máa sọ̀ kalẹ̀ wá bá wa ṣe ni? Àwọn ọlọ́run máa dìde tá máa ṣe fúnra wa.
Ní sùúrù, ṣe èṣù là bá fi kọ́ lọ́rùn.
Ó tọ́ mò ń bá yín sọ yìí. Ó dáa.
Ọ̀rọ̀ wa ti gbà pé ká máa gbàdúrà báyìí torí wèrè wèrè ló pọ̀ jù ní gbogbo yín. A máa gbàdúrà kọ́lọ́run lè kó sí àwọn wèrè yẹn
Kò sí tábìlà fẹ́ ṣe má jà tanra wa.
Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ó dà pé màá fi yín lẹ́yìn bíbá mo ti ní ọ̀dà àdúgbò ẹ̀ yìí dẹ̀ ni.
Tètè yá lọ ṣe o.
Jẹ́ n tètè lọ.
Baby. Ah, mo kàn ní kí n dúpẹ́ lọ́wọ́ yín náà ni. Gbogbo tẹ̀yin ṣe fún mi, mo really appreciate it. Òkè òkè lọ́wọ́ yín máa máa lọ.
Àmín.
Agbára Ọlọ́run.
Ọlọ́run ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tí èmi bá lè mi fẹ́ ṣe tí mi dẹ̀ ṣe, Ọlọ́run á tún pèsè ẹlòmíì tó máa ṣe.
Ah, kò lè dàbí o.
Oh, no, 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 no. Ọlọ́run ni, Ọlọ́run ni. Wo, mo fẹ́ ṣe oore kan fún ẹ. Mi ò fẹ́ fún ẹ ní ẹja jẹ mọ́. Mo fẹ́ kọ́ ẹ bí wọ́n ṣe ń sin ẹja tó ń sọdowó ni. Kí àwọn ọ̀rẹ́ ẹ kí wọ́n lè máa jowú ẹ nígbà tó bá rí bó ṣe bí gbogbo nǹkan bó ṣe ń dùn fún ẹ.
Mo ready o. Eh?
But condition kan ló wà ń bẹ̀.
Kí ni
Torí ẹ̀yin obìnrin tí wọ́n bá gbẹ yín lé yín tán tó ṣoore yẹn fún yín tán, ẹ lè má mọ̀ kó jẹ́ gbọ́n ẹlẹ́kan máa da ara náà pé bàbá kan bá kan.
Possible. Ah, ládùúrú gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe fún mi. Ah.
Ṣé o lè jẹ́ ká múlẹ̀?
Ìmùlẹ̀ báwo? Ṣó lè tó yẹn ni?
No, kó má bàa dà mí ni ọkàn mi á lè balẹ̀ pé a ti múlẹ̀, ó lè dà mí. Kódà tó bá tún ti gbà pé ká múlẹ̀ gan, ₦1 million ti dúró fún un.
Wow.
Kú oúnjẹ.
Ah, mo ṣe tán o. Ah, kí légún mi ṣe tí ò fàárọ̀ jù.
Má jẹ́ kí mi náà, má jẹ́ kí mi náà jẹ́ kí ó jáfara. Jáfara ní ewu.
Rí tí a bá ti ṣe lẹ́yìn sí, ọkàn ti balẹ̀ nìyẹn. Wọ́ fún ara ẹ náà. Máa gbádùn mi gan-an. Kàn gé díẹ̀ báyìí náà, kò ní nǹkan kan nú. Kàn gé díẹ̀ bẹ́ẹ̀ náà ní ìjọba òkè àwọn ti tó. Tó ṣé ń lọ bí oge.
A ti ya mulẹ̀ nìyẹn.
Ẹ ti tán.
Ló bá tán. Mo rò bóyá a máa lọ sí bí shrine àwọn ilé babaláwo yẹn.
Kò lè tó gbogbo ẹ. Wọn bá tá a ti ṣe náà ó ti tó. Nísìn ọkàn mi ti balẹ̀. Gbogbo tí n bá ṣe fún ẹ, mo ti mọ̀ pé o ò lè dà mí.
Ah, no, no, no.
Gbogbo tí n bá dẹ̀ ni mo fẹ́, gbogbo ẹ̀ náà nìwọ náà máa máa ṣe fún mi.
Of course, yes. Nínú àtúmọ̀ tó bá ti yọ ń bẹ̀, ah, hey, I'm fully ready. Èmi kò lè wait láti máa lo Benz, kí máa lo Ferrari. Ah, ah, Chief! Kí lélẹ̀?
No, kò sí nǹkan kan, fọkàn ẹ balẹ̀.
Kí lélẹ̀?
Kí ni tó wà lára mi, kí ni kí n wá ṣe? Ó ní nà ṣé òun fẹsẹ̀ mi rìn dáadáa. Báwọn òdì tó wà lórí ẹ̀yìn ló ń wò.
Chief, egbò lélẹ̀.
Egbò ní ṣe wá rí bó ṣe wà ní. Oore kan ló máa ṣe fún mi. Ó máa bá mi fi ẹnu lá.
Fẹnu lá kí ni? Kémi fi ẹnu lá egbò? Ah, Chief, mi ò lè ṣe o, over my dead body.
O gbọ́dọ̀ má ṣe, ó ti léwu fún ọ náà. Ó ti léwu fún ẹ. Àkọ́kọ́ àti múlẹ̀.
Ìmùlẹ̀.
Ìkejì, tó bá tún wá sọ pé ò ṣe, tó bá ti ń bọ̀ ta ẹ̀, àfi ọ̀nà tó bá lè mọ̀ láyé ẹ tó jẹ́ pé o ò ní rí ojú ọ̀run sánmọ̀. Tó bá ti bọ́ ta, tó bá ti rí ojú ọ̀run sánmọ̀ tó ò la ìyá wèrè ni.
Mo dárò. Chief, ẹ bá mi sọ ọkọ báyìí, ẹ sọ ilé fún mi, ẹ sọ pé kò tí mo máa ṣe lélẹ̀.
Ìgbà tẹ́mi náà ń fún ẹ lówó, ìwọ náà béèrè pé kí ni mo fẹ́ fi gbà padà lọ́wọ́ ẹ.
Ah, eléyìí ò dáa, eléyìí ilé ńlá ibo bá máa ṣe fi ẹnu láì gbó.
Kò sí nǹkan tó burú ẹ ṣe orí àwọn dín yẹn. Wà kàn máa ra afárá, àwọn máa gé àwọn dín yẹn pẹ̀ṣẹ̀ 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 pẹ̀ṣẹ̀. Wà máa lọ lọ́nà fún
Ah, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n la ẹjọ́, Chief.
Má jẹ́ kó pẹ́ jù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó léwu fún ẹ.
Tẹ́ bá ní kí n ṣe nǹkan mi, mo lè ṣe bọ́ ilé, ẹ jọ̀ọ́, Chief, ẹ jọ̀ọ́.
Ṣé wàá máa lọ?
Ẹ jọ̀ọ́.
Bọ̀ tó bá ti ń wọ̀ ta tó ń wojú sánmọ̀, wọ wèrè ni ẹ o.
Ah, tèmi bá mi.
Ṣé n tí mo ní kó ṣe jàre, ṣé wọn náà dẹ̀ ń gbowó ni? Má bínú o, má jẹ̀jẹ̀ o. Sọ àwọn dín yẹn rárá máa fi àwọn la ya máa ṣe pẹ̀ṣẹ̀pẹ̀ṣẹ̀ sílẹ̀ ni. Kó o lè kú tó o bá ti fẹ́, tó o bá ti lọ máa kú o. Wá ya wèrè gan kó tó kú o.
Yé yé yé, Ọlọ́run má jẹ́ kí ìyá
O ò ní ya wèrè báyìí, ó yá bẹ̀rẹ̀ sí la. Kó kọ́kọ́ fi àwọn yẹn kó fi lá àwọn ìdí yẹn. Kò sí nǹkan, oh my baby, my baby, come on. Ló ń ṣe ń sìn, ló ń ṣe ń sìn àwọn ìdí yẹn. My baby, àwọn ìdí yẹn náà, ó kàn jẹ́ kí ìdí yẹn máa ṣe ṣọ̀kọ́ṣọ̀kọ́ lẹ́nu ẹ lọ́hùn. My baby, ó tún ti wà ní owó nìyẹn o. Ó ti wà, yes.
Ojú.
Ọ̀pọ̀ nǹkan ló wà ní
Yes, babe.
Kí ló ṣe ẹ́?
I'm fine, babe.
You are not. You are not. You don't look fine and you are not acting fine. Why tó ṣe máa sọ fún mi pé o fine?
It's okay, babe. I said I'm fine. Ah, wàhálà ẹ̀ pọ̀. I'm fine.
Mojoyin. Ṣé o ti lóyún ni kò sọ fún mi, òun ṣọmọdé náà.
Àtúbọ̀tán ṣe kókó. Èyí ò bá ṣe láwùrọ̀, àtúbọ̀tán rẹ̀ ni kí ó ro. Èyí ò bá ṣe láwùrọ̀, àtúbọ̀tán rẹ̀ ni kí ó ro dédé o.
Chief, we need to put an end to this. I can't continue anymore. Ó ti sú mi.
Ṣé wàá òkè ṣá? Ṣé wọn kò tẹ̀ ló wà tó dẹ̀ ń pariwo báyìí?
Ẹ a ti gbọ́ pé irú mi mo ń fi ẹnu mo fi ń lá egbò.
Jọ, nígbà tó ń fẹnu lá egbò yẹn, ṣé ọ̀fẹ́ ló ń ṣe ni àbọ̀ ń gbowó? No, sọ̀rọ̀ náà, ṣé ọ̀fẹ́ ló ń ṣe ni àbí ṣé owó?
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín níbi tí a bá dé, mi ò ṣe mọ́. Ó ti sú mi.
Kò sí wàhálà. Tó bá ti rí pé ó sú ẹ yẹn, a jẹ́ pé ilé ayé náà ti sú ẹ nìyẹn. Tí ilé ayé bá dẹ̀ ti súyàn, èèyàn á kọjá lọ sọ́run. Tó bá tiẹ̀ wá lọ sọ́run straight, ó máa bí ẹ. Ṣùgbọ́n ilé ó máa ya wèrè, ó máa ráre gidi gan ni kó tó kú. Àbó ti gba ipá tí múlẹ̀.
Chief, kò dá báyìí. Kí ló tẹ̀ ẹ́ ṣe báyìí fún mi? Chief, kò dá báyìí.
Tó fẹ́ ṣe big girl, o gbọ́dọ̀ mọ̀ pé nǹkan kan gbọ́dọ̀ wà níbẹ̀ ni. Èmi tí èmi gbé egbò sẹ́sẹ̀ tí mo dẹ̀ ń ná owó, ó mọ̀ pé èmi náà mo rọ́jú ni. So a máa máa manage ara wa ni. Ẹ̀ẹ́dìẹ fọkàn balẹ̀, tó bá fẹ́ ni kò tún béèrè. O ti gbọ́?
Nǹkan tẹ̀ ẹ́ ṣe fún mi yóò dáa. Nǹkan tẹ̀ ẹ́ ṣe fún mi yóò dáa.
Kí ni mo ṣe fún ẹ tí ò dáa? Ṣé mo fi ya owó jẹ ẹ ni? No, mi ì fi ya owó jẹ náà. Kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ? Ẹ bíbí, ó yá, súnmọ́ mi kó wá fẹnu la bó ti ń la làlàlà ńlá là kó la kó la kó dán yà má bọ̀.
Oh my God!
Wàhálà ní kíákíá kíákíá.
Fred, what is it you have to say? Bá mi sọ̀rọ̀, mo ń gbọ́ ẹ.
Ọ mi ò mọ bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀ anyhow. Okay, bẹ̀rẹ̀ níbi tó ti le jù. Ọ̀rẹ́ mi kan ló máa ń sọ bẹ́ẹ̀.
Ibi tó ti le jù.
Say something.
Àwọn kì í ṣe bẹ̀rẹ̀ náà. Ok, àwọn Yorùbá ní ọ̀rọ̀ kì í tóbi títí àbí kó wúwo títí ká fi ọ̀bẹ ká fi gé.
Yeah.
Ẹnu iná la máa fi sọ. Súnmisọ́lá.
Yeah.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, èmi ò fẹ́ kó fi ṣe bínú. Though ó yẹ kí n sọ fún ẹ a very long time ago. But it's better late than never. Súnmisọ́lá. Since the very beginning tí mo ti meet ẹ, ni mo ti ní the strong feelings for you. I love you. Yes.
Má bínú, mo kò ní láti rẹ́rìn-ín.
Láì tí ń fi mí ṣe ẹ̀ náà.
Fred, do you know what you want?
Yes, I do.
Kí ló ń ṣe ẹ́?
I know what I want. Mo mọ̀ pé torí mo jẹ́ ló ṣe ń sọ nǹkan tó ń sọ yìí. It's okay for you to feel that way. Ṣèyí láti ìgbà tí mo ti pàdé ẹ̀ ni mo ti nífẹ̀ẹ́. But ẹ̀rù kàn bà mí pé, ah, tí bá kọ ẹnu sí ẹ with your status and everything, ṣé ò ní máa wò pé kí ló ń ṣe bọ̀bọ́ ẹ̀? Pé bí mo kéré sí ẹ or something. So wọ́n á wò pé, well, jẹ́ kí n wo Mojoyin, ó dà pé díẹ̀ ni ẹrù tí ẹ fi ju tèmi lọ. Pẹ̀lú ẹ̀ náà, I discovered that I still feel that same way for you. In fact, the way I feel for you now is stronger than how I felt for you the very first day I met you. I think I'm loving you by the day.
Fred.
Yeah.
I don't get this. You are a man and you should always act as one. Because kò yé mi, tó bá jẹ́ pé Mojoyin tó ti gbà fún ẹ, if you had married her, ṣó máa padà wá lẹ́yìn wá máa ask mi ọ̀rẹ́ out ni? Make it make sense.
That would be a lifetime nightmare. I swear. Ọlọ́run tó ní pé èmi àti ẹ máa padà wá báyìí náà ló ní pé kí Mojoyin má gbà fún mi. Súnmisọ́lá, I've searched everywhere. Mi ò rí ẹnì kankan tí heart mi beat fún the way it beats for you.
Can you please be a part of me? Please. Please. Can we be a thing?
Yes.
Oh, thank you. Ushegun, thank you so much. Thank you.
Oh my days, babe, look at my ring.
Kí ni a ti rí?
Ó mọ nǹkan ni. Ṣọ́ra àwọn girls tẹ́ pé tó bá fẹ́ sọ̀rọ̀, wọ́n máa fọwọ́ júwèé, wọ́n máa ṣe báyìí, wọ́n máa ṣe báyìí. Ó mọ̀ máa wò pé kí ló máa ń ṣe àwọn eléyìí. Àṣé bóyá wá rí rè.
Who is the lucky guy? Just tell me.
Ẹni tó mọ̀ ni.
Tani? Ṣé senator? Àbí honorable?
Kí ni?
Táwa ni sọ fún mi náà. Ayọ̀ tó wà ní Magodo.
Kí ni ẹyẹ ìbáka sí finish? Káàdì méjì kò kàkà
Okay, táwa ni, just let me know. Ta lẹ́ni yẹn?
Okay, Kàdàmọ́lá mọ̀.
Babe, táwa ni, ta ni? Sọ fún mi.
Anyways, Fred.
Fred. Are you for real? Fred, Uber driver. Ordinary Uber driver, babe, you must be kidding me. No? Báwo ló ṣe máa stoop so low láti lọ fẹ́ irú Fred yẹn? Cabman. Ah, no. Mo wà so disappointed in you, babe.
Mo jọ yẹn, kí ló mú ẹ? Ṣé o sì? My life, my choice. I decide what I want for my life. Ṣòrí ó lè wùn mí kí n lọ ní generator boy àwọn onífíìmù ló wùn mí fẹ́.
Eh?
Bó ṣe máa ń wùn mí nìyẹn. Nǹkan tó wùn mí kò lè wùn ẹ́ láéláé. Cabman lásánlàsàn ló jẹ́ fún ẹ. Ẹ́ multimillionaire ni lójú tèmi. Ṣé ti understand? Excuse me, kò dẹ̀ lẹ́yìn láti máa ṣe congratulations.
Time is waving by. You must catch it. Time, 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 time is waving by. Kò sí bá ṣe lè ṣe o. Ìgbà ẹni kò ní kọjá ẹni.
Ẹwà ayé mi lóde.
Kò sí bá ṣe lè ṣe
Àṣé òótọ́ ni pé aago aláago ò ṣe é wò ṣiṣẹ́. Àṣé òótọ́ ni pé ẹni tí kò bá mọbi tẹ́gbẹ́ ẹ̀ tí là á sáré àsápajúdé. Ah, torí pé mo fẹ́ bá ẹgbẹ́ pé, torí pé mo fẹ́ bá ìgbà mu, torí pé mo fẹ́ lo nǹkan táwọn ẹgbẹ́ mi ń lò. Mo sáré títí mo kó sí páńpẹ́. Mo di àjímúfi ẹnu la egbò. Ah! Ọlọ́run o. Ọ̀rọ̀ rèé kò ṣeé sọ síta, tí mo bá sọ máa kú. Tí mo bá tún sọ náà tí mi ò bá kú, tí àṣírí bá tú, àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní máa pè mí lóríṣiríṣi orúkọ. Ọlọ́run, tí mo bá tún tún ayé wá, màá tún yọ.
Kò sí bá ṣe lè ṣe o.
Ó ṣe láìkí
Ìgbà ẹni kò ní kọjá ẹni.
Mo jó.
Owó rọ́jú lọ́nà àjò yìí kò ṣọ́ra.
Mo jóyin.
Ó bá rọ́jú lọ́nà
Ṣé ìgbà wo ló ní cup tí mi ò mọ̀? Ṣé lọ mix codeine papọ̀ ni? Ó mà ti mú tán. Mo jóyin. Ó ti bẹ́. Mo jóyin.
Bá ṣe lè ṣe o. Ìgbà ẹni kò ní kọjá ẹni.
Mo jóyin.
Gbogbo tó dọ́kọ́ ni wúrà, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, Mo mọ̀ wípé ìwọ ló máa kọ́kọ́ rí lẹ́tà yìí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ fún gbogbo àdúrótì mi. Gbogbo bó ṣe ń guide tó ń advise mi láti má jẹ́ kí n ṣi ẹsẹ̀ gbé. Ó ṣe gan-an ni. Ṣùgbọ́n mo ti ṣàfarawé dáràn o. Senator Jubril tó introduce mi sí. Egbò ló ní kí n máa lá, mi ò dẹ̀ lè sọ síta. Torí pé mo ti bá a múlẹ̀. Àti wípé ọmọ aráyé á sọ mí lórúkọ tí mo bá tún kígbe síta. That's why I decided to end it. Jọ̀ọ́, má sọ fún màámi, má dẹ̀ fi lẹ́tà yìí rán màámi àbí any of my family members. Ire o, èmi àti á pàdé lọ́run, ó dàbọ̀.
Orí ẹni la ké pè, àbórí ẹni wíjọ́. Orí ẹni la ké pè, ká má ṣe kórí olórí o. Ìmọ̀lẹ̀ àtúkà lọ lójú ọjọ́, ìmọ̀lẹ̀ àtúnfòye sójú ọjọ́. Àtòrí láyé táwa yìí o, ó fi lọ́ fi bọ̀ bí ẹ̀pọ̀n àgọ́ ni o.
Ẹ̀yin bàbá tó kú má kú àtún àmọ̀ràn má lọ yìí. Ìkà ológun owó àgbáyà, ẹ ti lò gba àwọn ọmọ yín mọ́ ìgbà táyé àwọn ọmọ yín bá wá bàjẹ́ lọ́jọ́ iwájú ẹni ẹ kiri kan lọ́nà ọ̀run, èpè lọ́mọ máa ṣẹ́ fún yín.
Jubril, you, you, my God, I'm highly disappointed in you.
Ẹ gbọ́dọ̀ ìjìnlẹ̀ ẹsẹ̀ yín dà, ẹ̀yin olè burúkú yìí.
You, oh my God.
Jùbìrì báwo? Àwọn tó sọ ẹ́ lórúkọ ni mo blame.
Jubril.
Ìwọ ń jẹ́ Jùbìrì, orúkọ ń jẹ́ tòótọ́ yẹn, ó ń jẹ́ ìwọ tó yẹ kó máa dá sàrà irú èṣù láàlú.
Sir, can you move, sir?
Ẹ páàkì ẹ̀.
Please move.
Kí lè bá rojọ́ fún? Kí lè bá rojọ́ fún? Bàbá àgbàyà, àwọn ẹgbẹ́ ọmọ ilẹ̀ máa fẹ́ máa fi ṣògùn owó.
My God.
Àjò yìí kò ṣọ́ra o. Torí pé àní kò sí bá ṣe lè ṣe o.
Súnmisọ́lá,
Ìgbà ẹni kò ní kọjá ẹni.
mo mọ̀ pé ikú ọ̀rẹ́ ẹ dùn ẹ́. I know. Kò sí ẹni tí ikú Mojoyin ò dùn. But o ò lè máa fojoojúmọ́ máa sunkún, máa ronú. O ò jẹun, o ò sùn, o ò bá anybody sọ̀rọ̀. Eh? You need to move on. You need to move on. Eh? Òun ké everyday. Ṣé kó sunkún láti òní dọ̀là kó ní kí Mojoyin padà o? Ó dùn everybody. But you need to cheer up and move on.
Babe, I feel like I killed Mojoyin.
No, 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 don't do this to yourself.
I don't think I can get over this in a jiffy.
It's okay. You can, you can, you can, and you will. Pẹ̀lẹ́. You can't beat yourself about this. Ó ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀. It's not like bẹ́ẹ̀ pé o mọ nǹkan tí Chief Jubril lè ṣe. Ó mọ̀ náà. Ẹ́ èyí tí Mojoyin fún ara ẹ̀ náà ṣe inú ẹ̀ ló pọ̀ jù. Ṣó yẹ? But eléyìí fi kọ́ àwa tó kú lọ́gbọ́n ni. It's okay. Stop crying. It's okay.
Thank you, baby.
Yeah. I like the smile. So now to the good news. Mrs. Demilade pè mí o.
Kí ló tún ṣẹlẹ̀?
Ní sùúrù. Ah!
Ọkọ mi bá ń ṣòro.
Ní sùúrù. It's for something good. Yeah.
Okay.
She got me a job.
Really?
I swear.
Ìgbà wo ló wá ní kó wá bẹ̀rẹ̀? Ṣó ti mú ẹ? Ṣó ti how far?
Mo kàn sọ ọkọ fún ẹ látijọ́ ẹ ni. Mo fẹ́ kó jiná tán kí n tó dá ẹ lóhùn. We've been on it for like 2 weeks now.
Really?
Yes.
So?
Mo ti rí iṣẹ́. In fact, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Congratulations, baby.
Yeah, and it's a good one.
I know.
Lots of packages.
Really?
I'm gonna have an official car as well.
Are you joking?
1 million per month.
Congratulations, baby.
With several other benefits.
Really?
Yeah. Wọ́n lọ́rẹ́ wọn lẹ́ni yẹn pọ́n ní ìdẹ̀yàn kan, they submit CV mi, everything. Wọ́n interview mi, ṣe interview bí i like three stages. I swear.
That's a good one.
It is a good one.
You deserve this. Congratulations.
Thank you. Ah. Ṣorí ọ̀rọ̀ àwa méjèèjì, ó máa ń dà mí lọ́rùn. Ìrìn àjò wa, ó kọ́ mi ní ẹ̀kọ́ tó pọ̀ gan. Ó jẹ́ kí n mọ̀ wípé àsìkò ó ṣe kókó nínú ayé ẹ̀dá. Ẹ̀dá gbọ́dọ̀ máa ṣe sùúrù. Gbogbo nǹkan ló ní ìgbà àti àkókò. Bó ṣe mọ̀ pé tó ráwa èèyàn à kí ń mọ àsìkò tí nǹkan máa ṣẹlẹ̀, a máa ń kánjú jẹ̀dá lọ. Ṣùgbọ́n dákẹ́dá máa dúró de àsìkò ẹ̀. Ọlọ́run ò gbàgbé anybody. Àsìkò tí nǹkan bá yẹ èèyàn lọ́lọ́run máa ń ṣe fún yàn. Òun lọ̀rọ̀ Mojoyin fi dùn mí. Ó kánjú ju kádàrá lọ. Kò dúró de àsìkò ẹ̀. Àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó jẹ́ ká wà láyé, tó jẹ́ ká wà láàyè, tó dẹ̀ jẹ́ ká witness àsìkò ire tó bá wa yìí. Thank you for staying with me.
Thank you for loving me.
Thank you for loving me too. I love you.
Love you too.
Gbogbo nǹkan mà ló pamọ́.